Ìgbà tí Yọ̀sọ́lá pa mí lọ́kọ.
Ẹ̀rí kí la tún fẹ́ máa wá kiri? Our fingerprint is all over the scene of the event.
Máa wí bẹ́ẹ̀ kiri, máa fìyà jẹ wọ́n, ò ní ṣerú ẹ̀ mọ́.
Kí wọ́n kọ́ lè kókó bàtà ìwà mi.
Ẹ́ sẹ́mi ni kí n wá kú.
Please just let me go out.
Kí ló dé tó jẹ́ wọ fúnra ara ẹ̀ gan ló tún wá padà mú ọ̀bẹ tó fi gún daddy ẹ̀ pa?
Èmi ti mọ̀ pé kan ló máa pàkan nu bàbá àtọ̀mọ̀.
No, èmi kọ́ ni mo pa daddy, fiancé mi ló pa wọn.
Ọ̀gá, ṣé bí wọ́n ṣe máa kú nìyẹn?
Ìgbà tó mímí sẹ́mi ti kú rí ni. Wọ́n regret ẹ̀. Ájú ara lọ́kàn ṣe tìjàkadì o.
Ṣé bá ti jíjọ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà, aṣojú èmi àti ẹ, ìwọ gan wàá gbà.
Màá ní kí àwọn ọlọ́pàá gbé ẹ, kí wọ́n bọ́ ẹ sí o, kí wọ́n da omi gbóná sí ẹ lára, kí wọ́n lù ẹ lálùbọ́mi. You killed that man. Talk now.
Oríṣiríṣi ṣẹlẹ̀ nílé ayé yìí o. Oríṣiríṣi ṣẹlẹ̀ nílé ayé yìí. Ọ̀rọ̀ yìí jọ mí lójú, ó ṣe mí ní kàyéfì. Ọ̀rọ̀ yìí jọ mí lójú, Ọlọ́run nìkan ló yé. Óyé ọba mi, ohun tó pamọ́ kedere ní níwájú rẹ̀. Óyé ọba mi. Ara mẹ́rìírí, ó mo rọrẹ́ olóńgbò látẹ́. Ọ̀rọ̀ náà sọ sí mi lẹ́nu lóye, ó dẹ̀ tún buyọ̀ sí i. Ó ṣe mí ní kàyéfì, àfi bẹ́ẹ̀ ni pé n ò gbọ́ rí. Ẹ̀gbọ́n báwo lẹni mẹ́ta yóò ti dúró ní méjì méjì, kò yé mi. Ẹ̀yin èèyàn, níbo láyé yìí wá ń lọ? Kò yé mi rárá.
Mami, ẹ káàárọ̀ ma.
Ah, Àjọkẹ́ mi Olúwabùkọ́lá mi.
Yes, ma.
Ah ah, ṣé dáadáa ni? Ah, looking radiant.
Thank you, mommy.
Ah ah.
Ojú yín máa gún régé.
Báwo ni o ṣe ní gúnrégé? Ìwọ náà rí kòkòrò rẹ kan funfun tiẹ̀ tó jáde nínú kòkò dúdú tèmi. Pẹ̀lú ọkọ mi.
Yes, ma.
Ẹ ó ti yá àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ èmi náà rí bẹ́ẹ̀ mi gan bá ti jáde bọ̀. Ojú òjò yìí ni mò ń wo ń ṣe bí ìgbà tó ń fún tó ń ṣe, but ìwọ gbọ́dọ̀ tètè máa lọ síbi tó ń lọ.
Bẹ́ẹ̀ni, ma.
Ọlọ́run á bá mi dúró tì ẹ́.
Àmín, ma.
Ò ní ṣìṣe lágbára Ọlọ́run. Tó bá ti wá ń wo wájú máa wẹ̀yìn o.
Ti gbọ́.
Téèyàn bá ti ń wọ̀ tún, èèyàn tún máa ń wò sí náà ní at the same time.
Gbọ́, ma.
Tọ́jà bá wá yá, kò bí mi náà ra nǹkan bọ̀.
Àdúrà yín Ẹ má worry, mommy. I love you, mommy.
My darling, ẹ Ọlọ́run á bá mi sìn ẹ́ lọ.
Yeah. Bye bye, ma.
Díẹ̀ díẹ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́ ni o.
Yes, ma.
Àwọn ará bíi apart from ọjà, wọ́n tún ní ohun tó tún ń wò ó.
Oh, mommy, ẹ ti bẹ̀rẹ̀ àwọn àpárá yín nìyẹn.
Ẹ irọ́ ẹ̀ ọjà náà máa láwọn fẹ́ ra ibòmíì lọ́kàn wọ́n wà.
Ó dàbọ̀ ma.
Díẹ̀ díẹ̀ ra máa tẹ̀ ní o.
Wọ́n bá ẹ sọ ó gbọ́.
Pẹ̀lẹ́.
Bí mo bá fẹ́nu mi gòbì fún ẹ má ṣe jẹ́.
Àmọ́ ọ̀rọ̀ tí mo bá fi sọ fún ẹ dákun gbọ́, ọmọ mi, gbọ́rọ̀ sóbì rẹ lẹ́nu.
Ó pẹ́ o.
Ẹ má bínú, ẹ má bínú.
Ara ilé ẹ̀.
Ta ni? Ọ ṣọmọ rádaràda yẹn, ìranù ẹ pọ̀, rádaràda ló ń bá kiri. Nǹkan tó tẹ̀ máa ń yà mí lẹ́nu ni pé ìyá ẹ̀ ṣáà máa rí pẹ̀lú aṣọ burúkú tó wọ̀ yẹn, òun náà dẹ̀ sọ̀rọ̀, àbí ṣé kò rí ni?
Bẹ́ẹ̀ ni, rádaràda ló ń bá kiri. Ṣé o mọ̀ pé òwú tí ìyá bá gbọ̀n, òun lọmọ máa rán?
Ó ń tọ́ ni.
Rádaràda tó ń bá kiri yẹn, òun yẹ́ ẹ̀ ṣe tó gbé kúrò ilé ọkọ. Ah ah, kí làwa ọmọ náà tán wọn? Bó ṣe wà yẹn, kò ju bí oṣù kan lọ tán kó dàdúgbò yìí ní bàbá wọn tó jọ kọ̀ yẹ́ ló fi ìyá ẹ̀ lẹ̀ tó bọ́bìnrin mi lọ. Bẹ́ẹ̀ ni.
Ah, ó ga ọ.
Ah, sórí ní tèmi ń try láti máa sọ pẹ̀lú nǹkan tí mo sọ yìí, kò ju torí ẹ lọ. Ìwọ gan ojú ò gbé bì kan, wàá máa wojú, wàá máa wo bí. Face mi nìkan. Face mi, mo like ẹ.
Ṣé ló ń tọ́?
Ah, kì í ṣe engagement pọ̀ mọ́ introduction. Kọ́rọ̀ wá dẹ̀ dayọ̀.
Èèyàn, ẹ káàbọ̀, mo ti gbọ́.
Ẹ o ti gbọ́ nìkan ló máa sọ.
Ah, kí nìkan tí mo máa sọ?
Ṣé ọ̀rọ̀ tí mo sọ yìí ṣó wọ̀ ẹ́ létí? Ó dénú ẹ̀.
Ó wọ̀ mí létí. Tẹ́ bá dẹ̀ mọ̀ pé ojú yín wà ń bẹ, kẹ́ kúkú lọ bá.
Èwo làbọ̀rọ̀ sọ pé ojú mi wà ń bẹ̀, tójú mi bá wà ń bẹ̀, ṣé mi mọ́lé wọn ni?
Kí lẹ̀yin wò débẹ̀? Kí lẹ wò débẹ̀?
Mo ń try láti sọ fún ẹni torí mo like ẹ.
A ti gbọ́, a ti gbọ́.
Ẹ ìwọ gan fẹ́ kó sínú mi. Gbà ló máa ti ṣọ́ọ̀bù.
Pẹ̀lú, mo ò ní pẹ́.
Oh baby.
Hey, sweetheart.
Oh baby, sugar. Oh sugar baby.
Hi, baby. How are you?
Ah.
Ìwọ dé nìyẹn. Jókòó.
I see you, I fall pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ o. Tell me something. Wá, eléyìí tó kọ package everything tó kọ, ah, kí ló ń ṣẹlẹ̀ gangan jọ já mi sí?
Ah, nǹkan tó ti ẹ̀yà mi lẹ́nu ni pé this is our business, iṣẹ́ tá à ń ṣe alẹ́ la máa fi ń jáde. We no dey comot for morning. Babes, all this your packaging kò yé mi, ebo ló lọ.
So you want to know?
Yeah, baby, já wa sí, já wa sí, já wa sí.
Ẹ fẹ́ mọ̀ àbí? Ó yẹ ẹ̀bẹ̀ mi, èmi.
Ọ̀yá jọ sọ fún wa obìnrin.
Don't worry, I'll tell you. Ṣé máa wọ́n bọ̀bọ̀ tá pàdé ní club níjẹta yẹn? Ẹ mọ bọ̀bọ̀ tí mo wà pẹ̀lú yẹn? Going to meet that guy.
Wow.
Yes. Bọ̀bọ̀ yẹn yẹn anything.
Wow.
Torí bá dorí field, bọ̀bọ̀ yẹn goalkeeper di tó báyìí bó ṣe ń mu tí mo ṣe ń jù sí báyìí, ó kàn hàn ni mo ń jù sí báyìí mi jí ọgbà. Bọ̀bọ̀ yẹn ló wà lójú post, má bínú, bọ̀bọ̀ yẹn gbá anything.
Babes, ó mọ̀ pé mi lè tán ẹ́. Easy does it. Jẹ́jẹ́ láyé gbà o.
Ní kíni?
I don't talk my own finish.
Easy kọ́, easy flow ni. À ń sọ̀rọ̀ gidi, ọ̀rẹ́ mi, ìyà jẹ mí. Ìyà burúkú jẹ mí níjẹta yẹn, mi ò lè sọ ni.
Ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀?
Ṣé ní bọ̀bọ̀ tí mo gbé yẹn tó gùn bí gòtà dá yẹn, bọ̀bọ̀ yẹn má fìyà jẹ mí. Tí mo ti rò pé tá bá tẹ̀ lónú ilé báyìí, ilé máa Ronaldo mi, Ronaldo mi, Ronaldo gbégbé ojú báyìí lọ.
Yéè! Àgbákò lóko.
Irọ́ ni o.
Mo dáràn.
Àgbákò ní kọ́kọ́ leléyìí, àgbákò ní kọ́kọ́. Ṣé wọn pé yàn mí tiẹ̀ wá wà kí ni yẹn máa kéré o? Tí mo tiẹ̀ rò pé bó tiẹ̀ ṣe kéré náà, a máa lò ó bẹ́ẹ̀ náà ni pé a tiẹ̀ Ronaldo mi, Ronaldo mi sọ́tún, Ronaldo mi sósì, ṣe gbogbo ẹ̀ tún gbá wọn lé. Kí ni tẹ́lẹ̀ ṣe tán báyìí, eléyìí dákú ló bá.
Ìsàlàyé.
Ah, ìyá jẹ́ ló lọ.
Àyà rìn mi tilẹ̀ fi mọ́ ni. Iṣẹ́ mo wá tọ́mtọ́mù kiri, tọ́mtọ́mù dà, tọ́mtọ́mù.
Mo dáràn. Ah!
Nǹkan ṣe mí. You are very lucky o.
Ah, wàá wà òkè. Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi.
Ah ah.
Ẹ wo, ẹ má jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, please, as I am like this, I'm freaking famished. Ẹ jọ, kí lẹ nílé?
Ayọ̀ ó tiẹ̀ dá mo ṣe ṣe noodles kan ní wàhálà ìkíjẹ́ báyìí mo ti wá. Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi.
Yes, sir.
Let's try it. Ṣé ó dà fún
No.
Ta ni ẹ? Ah, manager, ṣé kò sí?
Careful.
Manager. Ah. Wọ́n fẹ́ rí yín.
Akim Lawal from Area C Police Station.
I'm Babatunde Johnson.
Congratulations. Tẹ́ ẹ̀ announce orúkọ yín. Mo ti gbọ́ pẹ̀lú orúkọ, kí ni mo lè ṣe fún yín?
Your attention is kindly needed at our station.
Kí ló máa ń ṣe yín náà? Kí ló máa ń ṣe yín ọlọ́pàá yìí náà? Ẹ intrude nínú privacy mi, ẹ dẹ̀ sọ fún mi pé ẹ ní ìdè mi. Warrant of arrest yín dà? Kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ báyìí náà? Kí ló ṣe yín?
Mr. Man, kò sí time fún ẹjọ́ wẹ́wẹ́ bíbá yìí o.
Abẹ́ta kò wọṣọ ẹ̀sìn kò tẹ̀lé wá dé station.
Ṣé mẹ́tẹ́ ń bá sọ̀rọ̀ ṣá?
Ẹ lè mú lọ, kò possible. Ẹ lè mú lọ, ṣe máa mú lọ fún kíni? Ẹ lè mú lọ o. Kí ló ṣe fún yín? Ẹ lè mú. Ẹ wo bó ṣe rí, ọmọ máa ṣiṣẹ́ oṣù.
Shut up!
Lẹ́nu sọ̀hún jàre, ẹlẹ́nu bí ẹnu ẹja. Ó lè mú lọ, ó lè mú lọ.
Ah, imagine ọmọ ìkéré ló tún gbé aṣọ hotel child abuse.
Èmi child abuse? Iṣẹ́ tí mò ń ṣe lórí bẹ́ẹ̀dì, aláyẹ ò lè ṣe lórí pápá. Ta ni? Ẹ wo rí ẹ̀bí apẹ̀tù o.
Ebi ló máa rí àbí.
Oya now move.
Bàbá tí kankan bá ṣe gbogbo nǹkan tó pé.
Irú yẹn wọ̀ o, irú yẹn wọ̀ o. Wọ́n á jùlẹ̀ wíkẹ́ o.
Oya, get up! Get up! Ṣé tí dùn ẹni?
Ah, kí ni nǹkan tí mo ṣe fún yín gan? Kí ni nǹkan tí mo rà nígbà yín gan? Ah, kò ṣẹlẹ̀ kejì, kò ṣẹlẹ̀ kẹta, tẹ́ máa harass mi. Ẹ wá, ẹ arrest mi, gbogbo phones mi, ẹ gbà, laptop mi, ẹ kó. Ah, ẹ sọ bóyá pààyàn ní mí, ẹ sọ bóyá yahoo boy ní mí, ẹ sọ kọ́kọ́. Ẹ kọ́ jí tèmi síbí báyìí for nothing. Ah, ẹ mẹ́ tó jókòó síwájú yín ni, ẹ mọ̀ mí náà. Kí ló tẹ̀ ṣe báyìí? Kí ló tẹ̀ ṣiṣẹ́ báyìí náà?
Mr. Jude. Wọ́n ti ń bínú àbí? Take it easy. You see, ọlọ́pàá tó ń wò yìí, wọ́n máa fẹ́ kó máa ṣiṣẹ́ wọn kó dẹ̀ rí òótọ́ mu. Ṣé o bá mi yẹ? IPO tó wà ní charge case ẹ̀, ó ń get àwọn informations kan tó bá ti conclude, tí a bá rí i pé ọwọ́ ẹ̀ clean, then you can be released.
Now you don't know your job. You don't know your job.
Can you teach me?
I'm going to teach you your job.
All right, go ahead.
Because say next time, tí ẹ bá ń ṣe investigation yìí lọ́wọ́, ẹ ní tí wàá arrest anybody tẹ́ bá suspect. No, it is wrong. You know, that is the problem tẹ́ni. So ti yẹ yín sìn, tẹ́ bá ti gather information yìí tẹ́lẹ̀ fi pé information tẹ́ni ó implicate me one way or the other, then you can arrest me. So màá wá jókòó síbí báyìí tẹ́ máa fi ṣe investigation yìí tán, there is something wrong with you. There is something wrong with you. Ah! Kí ló tẹ̀sí báyìí? Ọmọlọ́mọ ọmọlọ́mọ tẹ rí pẹ̀lú mi, ẹ kò mú, ẹ arrest ẹ papọ̀ mọ́ mi, ẹ mọ̀ bó ṣe jẹ́, ẹ kò mọ́ ọmọ náà, ẹ arrest ẹ bẹ̀rẹ̀ sí lọ fáńdùlẹ̀. Ah! Ẹ̀yin olóbìnrin lé ni.
Sórí ọmọ tí ó bá jẹ́ ọmọbìnrin tán bá ti kọ́nlé dáadáa tí ò bá gba ẹ̀kọ́, ìta náà ti máa ń kọ́ru wọn wá. Yes. Àwọn tó ń wò tó wà ń sàlẹ̀ ń bẹ̀, ṣé ọmọ kékeré ló pọ̀ wọ́n? Tó jẹ́ pé òun kàn máa sọ̀rọ̀ sí wọn, ariwo ti pọ̀ jù. So ó ti dandan kí wọ́n kọ́.
Ẹjọ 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 ẹjọ, nítorí kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, nítorí kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, bó ṣe tọ́ òun dàgbà nìyẹn. Kò sí nǹkan tó wrong inú sísí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ support ẹ̀, ó sọ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ fi sísè sílẹ̀ láàyè tiẹ̀. O ti gbọ́? Excuse me.
I don't understand.
Hello, sir. Yes, sir. All right, sir. No, at all, no problem, sir. No, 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 at all. All right, sir. Okay. Yeah, my really sense, sir. Ah, okay, sir, no problem, sir. All right. Yeah, my really sense, sir. All right.
Kò tán ẹ. You see, ó láti tán ẹ. Ó dá mi lójú pé commissioner ẹ ló pè ẹ yẹn. Because wọ́n ṣe mú mi immediately mo ti send text. You see, you don't know the person sitting before you. Ẹ fi mi sínú bíbá ẹ bẹ̀rẹ̀ sínú orú mú mi, everything ṣe mí. Come on, release me. Release me.
Pé Akeem wá fún mi sálẹ̀. Ó ní mo ní kó máa mú lédi yẹn bọ̀.
Kọ́ dẹ̀ kó gbogbo phones mi, gbogbo nǹkan mi tó gbà kọ́ máa kó bọ̀. I'm not interested in talking to police. I don't like you people. Mo hate yín.
Àwọn bó ṣe rí àwọn rádà mo fi mílẹ̀ kó má fọwọ́ kọ́ mi jáde.
Torí Ọlọ́run.
Àwọn rádaràdà ọgbọ́n yẹn nà mí ọgbọ́n yẹn rí àwọn rádaràdà ó fi ọlọ́mọ àfìyà jẹ yín ní àtẹ̀gẹ́lẹ́ orí ẹ̀ bó ṣe rí bí àpẹtù àgbàyà.
Ẹ jọ tó lọ́rọ̀ ẹ níyàwó lé ni, ẹ bímọ obìnrin ni, ẹ wọ́n ṣe sọmọ náà. Kí lọmọdé yìí ṣe fún yín báyìí? Ah, kí ló tí wọ́n ń ṣe, kí ló ń ṣe báyìí?
Akeem.
Sir.
Lọ prepare bail bond arákùnrin kò gbé fún mi kẹ́ release ẹ̀ kó máa lọ. Wà á dágẹ́ ìpadà sínú sẹ́ẹ̀lì sẹ́lẹ̀.
Sẹ́ẹ̀lì bo? Láyé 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 láyé, ẹ̀ tún receive call mi o, ẹ̀ receive call mi. Ọmọdé yìí láti bá mi kó mi báyìí.
Not until tí ẹnu ẹ̀ bá rọ̀ ọ́. In fact, lẹ́yìn tó bá lọ tán, ọ̀ ní ojú ẹ̀ gan á jẹ́ kíní kan ìyá ní táìtù ẹ̀.
Láyé.
It's alright. Now, Ọ̀gbẹ́ni, take him down.
Lead who down? Wá wá rọra fọkàn mi o.
Hello, take him down, I say.
Rọra fọ ọkàn mi, rọra aṣọ ọmọdé.
Imagine. Mi ò mọ ọmọ yìí from anywhere and she stood by me nígbà ewu. Kódà gan mi ò rò pé ọmọ èèyàn èèyàn gan lè ṣe ju nǹkan tó ṣe yìí lọ. Kò mọ̀ bóyá mo pààyàn. Ó dẹ̀ fẹ̀mí ẹ̀ wéwu tó yẹn. In fact, mi ò sì gbọ́dọ̀ fọmọ yìí sílẹ̀. Mo gbọ́dọ̀ jẹ́ kí inú ẹ̀ dùn. At least kí inú ẹ̀ dùn dáadáa kí n tó fi sílẹ̀. Ó dẹ̀ ní bí mi àti ẹ ṣe pàdé o.
Ayékáyé lẹ̀ ń jẹ. Ayékáyé.
Bọ̀ Jude, ayé kan ló wà.
Ẹ bẹ́ẹ̀ ni.
Torí pé tí ọba ti kúrò láyé ilé, èmi ò mọ ayé mi mọ́.
Ayé wa làwa ń jẹ àjà ayé aláyé.
Na so you don't understand. Láyé táwa wá yìí, àwọn ò mọ ọlá ò bọ̀ yẹn ní táwa yìí, ẹ jẹ́ ajẹ́.
Ẹ ó lọ, ó lọ.
Ọlá tiẹ̀ máa da.
Ilẹ̀ ọkọjà yìí dé.
Àwọn ọmọ ló wọlé yìí.
Ọkọjà yìí dé.
Má bọ̀ bí, má bọ̀ bí òbí bí.
Àwọn yìí.
Àfi bí àbílẹ̀ ni. Ọmọ má wọrí, fi gbogbo bíbá ilẹ̀, àwa la máa ní bíbá ilẹ̀.
Ọmọ kí ló ṣẹlẹ̀ gangan?
Ó rí pé lè jọ mi ni. Wọ́wọ́ ọ̀tún ẹ̀, wọ́wọ́ ọ̀tún ẹ̀, wọ́wọ́ ọ̀tún ẹ̀.
Ayé
Wọ́wọ́ ọ̀tún ẹ̀.
Mo rọrẹ́ olóńgbò
Ọ̀tọ̀ lóṣù ni now. Aṣẹ́wó ni.
Ọ̀rọ̀ náà sọ sí mi lẹ́nu.
Ọ̀gá.
Ó dẹ̀ tún buyọ̀ sí i. Ó ṣe mí ní kàyéfì.
Hello? Baby. Yes, I'm fine. How are you? Mo ti wà okay, mo ti wà okay. Ṣé wà okay? Báwo ni? Níbo lo wá wà? Okay then. No problem. I'll talk to you later. Take care of yourself. Bye. Mommy.
Ta ló ń bá sọ̀rọ̀? Ṣé kò ṣe bọ́ yẹn náà ló tún bá sọ̀rọ̀? Àjọkẹ́, wọ́n fi ṣí ẹ ni? Ṣé wọ́n gbági mọ́ ẹ létí ni? Àbígbà tó ń fi cotton bud rin etí ẹ, òwú ti já sínú ọpọlọ ẹ ń bẹ̀ tó wá dí gbogbo ẹ̀ mọ́ra wọn tí kò jẹ́ kó gbọ́ nǹkan tí mò ń sọ. Mo ní mi ìfẹ́ rí wọn àti bọ́ yẹn mọ́. Ṣé nǹkan mi wà ń bẹ̀? Òun wá wàhálà díẹ̀ ni. Mo bèrè ni.
Mummy, bọ́bọ́ yóò kì í ṣe irú èèyàn bẹ́ẹ̀ yẹn. Bọ́bọ́ yóò kì í ṣe èèyàn bẹ́ẹ̀.
Irú èèyàn wo ni? Mo bèrè lọ́wọ́ ẹ, irú èèyàn wo ni ìwọ ti dán lọ́wọ́ àbí? O ti dénú ikùn ẹ̀, o ti ráyà ẹ̀, o ti rọ́kàn ẹ̀, o ti rí pé ìfẹ́ titi ẹ ló wà written all over him, isn't it? Àbí tífẹ́ bá ti wọnú ayé yín, tó ti mú fún yín, tó ti lọ pọ̀ mọ́ra wọn, tó mú gbogbo ayé yín tó lọ pọ̀ mọ́ra wọn, ẹ̀ ní mọ̀kọ́ tẹ̀ ń ṣe mọ́. Tá a bá wá bá yín sọ́ba, àmàdà bẹ́ẹ̀ pé tàwọn ìyá yìí pọ̀ jù.
Mummy, ṣùgbọ́n inú ò lè máa sọ fún mi pé èèyàn téèyàn bá ní ìrànwọ́ láti ṣe ìrànlọ́wọ́ fún òun lèèyàn kejì èèyàn.
Ẹ kò burú, òun wà lẹ́nu kejì ẹ. Ìwọ ti rí ibi ọ̀nà wọn ló fi gbà jẹ́nì kejì tiwọ́ nígbà tí wọ́n gbogbo yẹn láti òkè délẹ̀. Ṣé ìwọ rí pẹ́ẹ́nì kejì titi ẹ nìyẹn? Mo bẹ̀rẹ̀ ni, má wọ̀rí. Nígbà tó bá ti délẹ̀ tán báyìí, fúnra ẹni wàá máa fa, wàá máa ran. Ọlọ́run Elédùmarè ò ní jẹ́ kó lẹ́fù kọ́lù ẹ pẹ̀lú yẹ̀pẹ̀ ní ìrànú. Fẹ́ lọ ra tí mo fẹ́ lọ rà ń bẹ̀ yẹn. Wọ́n máa sọ fún wọn, máa jápá mọ́nú òṣì. Tí fún bá ti já, tí fún bá ti jà wá bá yé wọn, kò sí jàtìjàtì tí wọ́n ní ṣe. Idiot. Pàṣọ lónìí gbọ́ jẹ́kọ́jọ́lẹ̀ tán kó wá pè mí aràn pa.
Yeah. Tani ẹ? Okay.
Yes.
Ń bọ̀.
Hi. What's up? I'm fine.
Báwo lára ẹ̀ ń sìn?
I'm fine.
I can see. Wẹ̀lẹ̀, ọjà yẹn kọ́ ṣe kó wà stressful.
Not really, but traffic yẹn pọ̀ díẹ̀. Yes, then. Thank you there.
Sorry, sir.
Alright. Kò jẹ́ kí n wọ kitchen kí n sáré lọ sóúnjẹ díẹ̀ fún ẹ.
Má ti lọ ṣoúnjẹ.
Oh, why?
Just wait. Mo ń bọ̀.
Okay then.
Ẹ kí n bẹ gbélé lọ kitchen.
Okay then.
Okay.
Yes.
Yeah. And okay.
Yes, sir.
I want you to tell me the truth.
Ṣé o mọ̀ mí bì kan tẹ́lẹ̀ rí ni?
No, why? But kí ló ṣẹlẹ̀?
Because wọ́n yà mí lẹ́nu. I mean, o mọ̀ mí rí from anywhere. Ah, o dẹ̀ dúró tì mí tó tó yẹn. Wọ́n mú mi lọ sí police station, ó dúró. I mean, o ò tiẹ̀ bẹ̀rù.
Mo pé lálẹ́ ọjọ́ tó gbé mi, mo ní ìdówó gan nítorí mọ̀mísí mi. Mo dẹ̀ sọ iye tí mo máa gbà fún ẹ, ó dẹ̀ fún mi jù bẹ́ẹ̀ lọ. So mo feel pé ìwọ tó lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ fún mi, ìwọ náà ò deserve nǹkan tí mo ṣe fẹ́. So it's nothing. Yes.
All the same. Very nice girl.
Thank you.
Very nice girl.
You too.
Oshiko, thank you very much. I appreciate that.
You're welcome, darling.
Mo kàn ń wonder ni. That's good. O lè wá lọ dáná sí.
Okay, dear.
But you need to change first.
Oh, Okay, dear.
Jẹ́ kí n fún ẹ ní boxers mi kan. Tí o bá ní tóbi jù ẹ lọ.
Okay.
Ó mọ̀ pé waist jẹ́ kéré. Wàá rò lẹ̀ lẹ́ẹ̀mejì.
Mo dúpẹ́, my dear. Thank you very much. Ó dẹ̀ sọ pé ò jẹ nǹkan kan. Èmi èso tó bá jẹ́ pé tó ń jẹjẹ ń ṣàlàyé fún ẹ. Sórí nínú gbogbo nǹkan tó wà nílé yìí, oúnjẹ ni ohun tó jẹ́ pé o ò lè kọ́sẹ̀ kó má bàa. Kó wá gbogbo inú ilé mi kó má rí nǹkan kan. Kò ń ṣe bí tó ń jẹ o. Tí n bá wọ kíchìn yẹn lọ́sìn, màá bẹ́ ẹ gún iyán láàárín 20 minutes. Á dàbí pé etí iyán tí mo sọ yìí, á fẹ́ bẹ́ etí ẹ̀ sí méjì pẹ̀lú ọbẹ̀ ẹ̀gúsí tó dáa. Kò sí ohun tó fẹ́ tó rí inú ilé mi àfi bó ṣe sọ pé ò jẹun yìí, my dear.
Mommy. Anyway, ẹ ṣé gan. But ẹ má bínú, mi ìfẹ́ jẹ́ nǹkan lẹ́yìn ké.
Ah.
When next bá wá bíbá, gbogbo oúnjẹ lẹ́yìn màá fẹ́ jẹ.
Oh, that would be great. Wàá sọ fún mi pé ó ń bọ̀. Good to see you.
Thank you very much.
Thank you, my dear.
Mummy, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jẹ́ kí n mú yín ní owó mọ́tò yìí, ẹ jọ̀ọ́.
Irọ́, irọ́, not again. Not again. Ṣé ní gbogbo ìgbà ni? Wàá kàn máa bú, wàá máa bú, wàá máa kú fún mi. Ẹ ò ṣeun, mo dúpẹ́. Ọwọ́ a máa ròkè. Ẹ ọwọ́ a máa ròkè. Wàá máa rí ṣe o.
Ẹ jẹ́ kí n tètè máa lọ.
O tún ti ń lọ bíi ti báwo ò tí ì lè. Ìgbà wo ló dé tó tún lọ?
Iṣẹ́ ni.
Ẹ̀dà. Kíákíá yẹn náà ni. Kíákíá yẹn náà ni. Ẹ̀dà. Kò tún wá bá mi ṣeré. Kò wá sọ fún mi kò ń bọ̀. Àjẹun tó jẹ rí.
Mummy, ẹ jẹ́ kí n.
All right, dear. Good to see you. Ah, good boy. Good boy.
Ẹ dúró, ẹ fẹlẹ dúró. Kí ló dé kó jẹ́ pé gbogbo ìgbà kọ́ bá ti gbórí yìí rẹ̀ bí kọ́ máa lọ, kọ́ máa lọ ló máa ń ṣe ọ́?
Ṣé àwọn tó fẹ́ sọ ju yẹn lọ? Lórí èlò ní kẹ́mi, ṣé lórí 1,500 àbí 2,000 àtò fún mi, ṣé yẹn lówó? Ṣé yẹn lówó? Sọ fún mi kò tó top wò múra mi látòkè dé sàlẹ̀, wò mí dáadáa.
Kàkàkà aláìka sọ̀rọ̀ tọ̀rọ̀ rẹ̀.
Irun tí mo ṣe yìí, ṣé 2,000 tó fún mi ṣótò?
Àkàmọ́kùnrin 2,000 sì rán, ṣùgbọ́n mi ò sì mí gbìyànjú náà ní. Ọjà pé obìnrin mu wá lọ́yàn ní ọ̀dọ̀ rẹ̀.
Kí ni ṣe bọ́ọ̀rẹ́ lásán la jẹjẹ, èwo ni kí n wọlé ka, kí ló dé?
Ẹ̀fílẹ̀ kí ló mi ṣe ọkọ mi ṣe bí yìí? Ọ̀rẹ́ irú ọ̀rẹ́ burúkú la ń bára rí àṣe kí mo mi ìfẹ́ sínú ẹ̀ látọjọ́ ọjọ́. Ọ̀gá Júdù àtàdí Búkì bọ́sẹ̀ mi sọ̀rọ̀ rẹ̀ nìkan mi get into each other together.
Ìjẹ̀ṣà, àwọn méjèèjì ṣọ́tí fi nǹkan sí nǹkan ni.
Yèsò sọ bẹ́ẹ̀.
Ṣọ́tí fi nǹkan sí nǹkan ni.
Àbáyọ ni kò sọ bẹ́ẹ̀ fẹ́ dáadẹ́ sọ gbọ́ lẹ́dùn mi ni.
Ìwọ ló sọ fún mi sí náà.
Sàpàlá gbáyé ni kò sọ bẹ́ẹ̀. Etí kẹ́ ẹ fi gbọ́gá ayé rẹ̀ lè sùn.
Ìjẹ̀ṣà, ṣé wèrè ni ẹni? Ṣebí ìwọ ló sọ fún mi sí pé bọ̀dá Júdà tàǹtí Búkì wọ́n gbà nǹkan sí nǹkan, ó tún deny ni.
Yèsò sọ. Èmi kò mi bá sọ̀rọ̀ kó kàn gbèsè ayé mi kọ́ tí mi ra ọ̀rọ̀ ẹlòmíràn bá mi lọ́rùn.
Ìjẹ̀ṣà.
Bóyá kan tètè yá máa lọ. Òótọ́ ni méjì ìfẹ́ tó. Àwọn bàbá kó bá mi bí mo ní bá lè ṣiṣẹ́ jì díẹ̀ díẹ̀ ó tún àfi jẹ kó bá mi. Ọgbọ́rọ̀ lẹ́nu mi. Ìlú ìdókòwò náà jábọ̀. Ṣé bọ̀dá Júdì àti Búkì mi ṣe lóòótọ́? Àmì ṣe ọ̀rẹ́ mi ṣe.
A lè ń bá fà lórí fóònù látàárọ̀ báyìí.
Baby, ọ̀rẹ́ mi kan mò ń bá sọ̀rọ̀, ó wà ní Dubai, so mo wá ní pé kó bá mi shop ọ̀. So wọ́n try láti send àwọn pictures ẹ̀ sí mi kí n lè choose nǹkan tí mo fẹ́.
Ìyẹn náà wà alright. Ẹ bá wa kí wọn.
Wá gbọ́. Kí ni ìwọ náà wá ṣe lórí laptop látàárọ̀?
Mo ní láti finish business yìí, man.
Okay, happy business.
Hello? 5 minutes. Okay, I'll be there.
Ṣé kò sí wàhálà ṣáà bọ́ ẹ sáré jáde yìí?
Ọ̀rọ̀ rẹ yé mi. Ṣebí ọmọ ayún gílọ́ọ̀bù.
Ah, dáadáa.
Èmi náà sọ bẹ́ẹ̀. Ṣebí ọmọ ọ̀bọ kìkì hàn pè ní Q dot.
Ah, popular artist ni, kò sẹ́ni tí ò mọ̀ Qdot.
Ọdún tí oníkan kó kọ nígbà kan ẹ kọ́ ọ̀nìyàn fẹ́ràn rẹ̀ gan kó yí ikú kó pàyà Ìjẹ̀bú.
Ah, ìbéèrè nìyẹn.
Ìbéèrè la ṣe kú pa yẹn. Kébà ṣe ìsọ̀pọ̀nà ti gbáyé rin lọ generally and wonderfully and well. Káyé rin ti sẹ́wọ́n níbi kí ọ̀gá Júdù sáré jáde níbi ẹbí yìí kẹ́mi ya mi struggle kí mo mi tilẹ̀ kọ́ ya mi béèrè pé kí ló ṣe ọ̀gá Júdù. Ìyá Ìjẹ̀bú ló ṣe ọ́.
Ẹ má bínú.
Káyé rin bá ní bàjẹ́ kẹ́bà kò níbi ẹni tó máa fi sọ̀pọ̀nà gbáyé rin. Èmi kò yẹ pé mi ẹnu géètì ni mo wà ní pé kó mi sábẹ́. Ọ̀gá mọ̀ kó ṣe ọ̀rẹ́ kó ṣẹlẹ̀ sí ọ̀rẹ́ ọ̀gá Júdù ìsàjáde bí yìí.
Ó mọ̀ pé máa yí pẹ́ kó tó bímọ. Pẹ̀lú bóyá pẹ́ kó tó bímọ ẹ tán, ẹ tún wá pa ọmọ náà, ṣó dà bẹ́ẹ̀?
Èmi kọ́ sà.
Ó de aláwọ̀ ẹ̀ kó wọlé kó lọ pa ọmọ yẹn.
Nǹkan tí mo sọ fún yín ni pé mi ì mọ kankan pa ẹ̀. Ẹ̀yìnkùlé ni mo wà tí mo ti ń fọ mọ́tò, ariwo ni mo gbọ́ tí mo ń sáré bọ̀ sà.
Wo bí èmi náà ti ṣe irú ẹ̀ rí. Ìwọ kò jẹ́wọ́ fèmí, èmi á mọ bẹ́ẹ̀ mi ṣe máa bá ẹ bá honorable sọ̀rọ̀, wàá dẹ̀ ní kí wọ́n máa lọ láyọ̀ àtàlàfíà, kò sí wàhálà.
Mi ì mọ kankan pa ẹ̀ sà, ẹjọ́ nítorí ọ̀lọ́ mi ì mọ̀ pa ẹ̀. Ẹ̀yìnkùlé ni mo wà tí mo ń sọ fún yín, ariwo ló gbé mi jáde.
Hey, Mr. Man, abẹ́ta kò jẹ́wọ́ ń sìn. Tó o bá ti jẹ́wọ́, ibi ìbáyìí ló ń gbà lọ sọ́gbà ẹ̀wọ̀n.
Ẹ̀wọ̀n.
Màá make sure pé mo sin ẹ lọ síbẹ̀ fúnra mi ni.
Now, sọ fún mi, according to nǹkan tó ń sọ, ó ní wọ́n ló wọlé last, ló poison ọmọ yẹn tó dẹ̀ fún lọ́rùn pa.
Rárá sà, èmi kọ́ sà. Mo lè jẹun tán, mo kàn lọ gbá bọ́m̀bẹ̀, mo lọ sí kitchen, èmi kọ́ sà.
Ok, bó ṣe jẹun tán ló wọ́ sọ fún ẹni yẹn pé kó wọlé àbí?
Rárá sà, mi ò mọ̀. Àwọn náà máa ń wà lẹ́nu géètì, èmi kọ́ sà, mi ò mọ̀. Àwọn náà máa ń ṣí géètì, mi ò mọ̀, ẹ jọ̀ọ́ sà.
Sulia, kí ló ń bá mi fà á torí Ọlọ́run? Ṣé torí ọ̀rọ̀ kékeré tí mo fi ṣàwàdà láàárọ̀ pé oúnjẹ tó sè lé ní odò tí mo lọ sọ fún ọ̀gá ìwọ náà fẹ́ gbé ta létí ibà torí Ọlọ́run, eléyìí ẹ̀wọ̀n lè máa gbé mi dé torí Ọlọ́run sọ fún ọ̀gá mi mọ̀ ń pa ẹ̀. Ọ̀gá Sulia, torí Ọlọ́run, èyí tó sè lé ní ó dùn, ayéré lásán mo fi yẹn ṣe o.
Àwọn people yóò ready àti jẹ́wọ́. Ẹ jẹ́ kí n máa kó wọn lọ station kí n lọ dá sẹ́ríà fún wọn.
Yes, ẹ wo bíbá.
Ọ̀gá, mi ì mọ̀ pa ẹ̀, ẹ̀yìnkùlé ni mo wà.
Ẹ officer, dúró tí wọ́n kí lọ bá honorable lókè.
Ọ̀gá Sulia, torí Ọlọ́run, ó mọ̀ pé mo sì ń bẹ ibẹ̀ ìkùlé ni mo wà, sọ fọ́gà ọlọ́pàá.
Hello? Okay. Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Baby.
Yes.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Gbọ́dọ̀ lọ. Bukola! Bukola!
Ọ̀gá ọmọ ẹgbẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pẹ́ tí mo ti rí ẹ ṣá.
Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi.
Ṣé ṣàwà pa?
Mo wà okay.
Báwo ni gbogbo ẹ̀?
Ìyàwó yín àtọmọ yín kan.
Ẹ wọ́n wà bó yẹ kán dé ní probably next month ṣá.
Ẹ̀yà.
Ẹ but bóyá tó bá máa fi dé, èmi á ti padà.
Wow. Mo dẹ̀ ti rí àwọn àbúrò mi tipẹ́, màá tiẹ̀ lè rí wọn. Jude, kí ló wá ṣe ń bí?
Who is he?
Àwọn my brother.
My senior brother.
Ah, dúró Bukola, àbí àná wa rè?
Ẹ má bínú, ẹ káàsán. Ẹ má bínú.
Àkílẹ̀ tó wá le jù.
Ẹ má bínú. Actually, ọ̀rẹ́ lásán lèmi àtẹ.
Ọ̀rẹ́ lásán sì nìyí ló ti wá ká àbúrò mi láyà sókè báyìí.
Ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ṣé ẹ máa ń ṣe lè ṣe favour kan fún mi? Èmi àti ẹ ní láti sáré jọ débi kan. Ẹ jọ̀ọ́, ṣé lè yọ̀ǹda ẹ fún mi?
Ah, irú ọ̀rọ̀ wo nìyẹn? Ọ̀fẹ́ máa búrò mi kó wájú mi. Why?
Ẹ̀gbọ́n mi, ẹ má dá lóhùn, kò mọ bó ṣe máa sọ ní jàre.
Ó ó ti yé mi, ó ń tijú ní àbí? Ok, mo yọ̀ǹda ẹ̀ fún ẹ, àmọ́ arákùnrin, ṣàbúrò mi jẹ́jẹ́ o.
Ẹ má bínú sá.
Má rí màá lọ, tí n bá dọ́dọ̀ mọ́ mi màá bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ẹ ṣé gan.
Ok. Ìwọ náà kò take care o.
Ẹ ṣé gan.
Ìdẹ̀ sọ fún yọ ọkọ tó bí kó máa wojú o, ó gbọ́. Ah, ọ̀gá ọkùnrin pẹ̀lú owó ṣá. Olóòbù kò kìkì yẹn náà. Pé lọ́rọ́ mọ́kàn ọ̀nà àṣà má jẹ́ ń sọ̀rọ̀ jù.
Bukola! What was that scene all about?
What's that now?
Ó bí mi pé what is that?
Mo ní kí ni gbogbo scenario yẹn wà all about?
No, mo lọ bẹ́ ẹ̀gbọ́n mi ni.
Oh, so torí kó jẹ́ ẹ̀gbọ́n ẹ, o láti kúrò nínú ilé yìí láti sọ fún mi. O láti finú ilé yìí sílẹ̀ láì sọ fún mi.
Ẹ̀kọ́ yẹn ó busy ni, so ó dẹ̀ ó pè mí, ó dẹ̀ ti pẹ́ tí mo ti rí wọn, torí ẹ̀ mo ṣe ní kí n sáré kí n lọ jù lọ bá wọn.
Ẹ̀gbọ́n ẹ, oh, ó ṣọ̀pọ̀ ẹ̀gbọ́n ẹ ni.
Ẹ̀gbọ́n mi ló ṣàrí lẹ́ẹ̀kan nígbà tó sọ pé àwọn fẹ́ lọ kí mọ́ mi.
So what? So next time tó bá fẹ́ kúrò nílé yìí tó bá sọ fún mi, á di wàhálà o. Okay?
So, are you telling me you are jealous?
Why should I not be jealous? Of course I'm jealous.
Okay, kí ni ìwọ náà wá ṣe ń bẹ̀?
Àjàlá ta nù, ìwọ náà kọ́ ni.
Nítorí tèmi ló ṣe wá síbẹ̀ yẹn.
Of course.
Okay, fine, má bínú.
Bóyá mo ní láyè láti jealous wa.
Jude, ibo nìwọ náà sáré lọ lẹ́ẹ̀kan yẹn?
Má mi
I think I get it. Ọ̀rẹ́ mi, mo fẹ́ bi ẹ́ ní àwọn question kan, mi ò dẹ̀ fẹ́ kó parọ́ fún mi.
Babes. Okay, mo ń gbọ́ ẹ.
Ṣé bọ̀bọ́ tá à ń sọ yìí, ṣó fìyà owó jẹ?
I know.
Ó dẹ̀ ń ṣe tìbí fún ẹ.
You mean, of course.
Everything tó dẹ̀ ń fẹ́ ló ń ṣe fún ẹ.
Yes.
Kí wá ní problem ẹ? Kí ni ìṣòro tó bá life ẹ? Eh? Why you behaving like this, babe? Kí ló tó ń wùwà bẹ́ẹ̀ yẹn? Àbí ọ̀rẹ́ mi sọ̀rọ̀, kí ló tó ń wùwà bẹ́ẹ̀ yẹn? Wo, let me tell you something about these yahoo people. Ó ṣàmọ̀ pé mi ní àwọn G guys, ó mọ̀ pé mo ní wọn lọ́wọ́ lóríṣiríṣi. Àwọn people wọn kì í like kéèyàn máa penetrate sí life wọn. Wọ́n like freedom, kó free wọn, kó ṣe tiẹ̀, káwọn náà ṣe tiẹ̀. As much as this guy is taking good care of you, ó ò ní problem. Wọn tó bá ti rí bẹ́ẹ̀ yẹn pé ó wà lórí laptop ẹ̀, ó ń ṣáṣẹ́ bẹ́ẹ̀ yẹn, find something else to do. Ṣe nǹkan pẹ̀lú life ẹ̀ now. Àbí ò dẹ̀ sọ̀rọ̀?
Ó funny ṣá. Ó ní kó má rò. Ah ah, person just pick us. Ó dẹ̀ rìn lọ bẹ́yẹn láì dágbére, ó wá ní kó má rò. Ah ah, but you are funny. What if it's a Yahoo plus? Tó bá fẹ́ lo ọ̀rẹ́ wa ńkọ́?
Tó bá fẹ́ lò bíi ti báwo? Tó bá fẹ́ lò bíi ti báwo, wọ́n ṣe lò wọ́n látijọ́ ọjọ́ ẹ̀.
Ọlọ́run máa wà lẹ́yìn mi.
Ọlọ́run wà ẹ́, èṣù ló wà lẹ́yìn tiẹ̀. Èṣù ló wà lẹ́yìn àbí? So ìwọ náà tiẹ̀ wà nínú àwọn tó ní black mentality báyìí. Ẹ́ ó wà nínú àwọn tó ní black mentality pé yahoo people máa ń lòyàn. Jọ̀ọ́ nítorí Ọlọ́run ọ̀rẹ́ mi, ńgbà tó bá lù ẹ̀, kí ló ń dúró ṣe?
Jésù.
Jọ̀ọ́ nítorí tó bá lò ó, ṣẹ́ni tó ń take care, tó ń ṣe everything, tó ń fún lówó, wò ó, tókè tilẹ̀ tó wọ̀ yìí, ó wọ̀ 300,000. Kí ló tún kù tó bá lò ẹ̀?
Babe, make you use am, but funny sha, our friend.
So baby, are you not telling me to play along?
My dear friend, you just have to play along.
No allow this girl deceive you. Má kó tàn ẹ́.
Ẹ wo, màá tẹ̀rọ ara mi pa, mo ti gbọ́ ẹ ṣé, thanks for the advice.
Ọ̀rẹ́,
Ẹ
á fún wa pẹ̀lú ìwà àtọmọ olóṣù ẹ̀yìn.
ta lọmọ olóṣó?
Bukola, of course.
Ẹ wá, kí ni ìtumọ̀ gbogbo yẹn sí? Ọmọ yẹn ò kì í ṣe olóṣó, ẹ má pè lólóṣó, ọmọ dáadáa ni o. Ọlọ́run, ọmọ dáadáa ni Búkì.
Gbogbo ara mọ̀ pé olóṣó làwọn ọmọ yìí. Ó ṣàní bí a ti pàdé wọn. Chop and go làwọn ọmọ yìí, wọ́n ló fẹ́ sọ wọ́n di chop and stay. Dúró náà, bó ṣe ń sound yìí, ó dàbí pé ó ti ń fall in love, àbí?
Mo like ọmọ yẹn. Mo like ẹ, mo like ẹ ní nípa ọdún.
Mo fọ́ o.
For Louis, ah, ṣé láti ìgbà tí mo ti mọ ọmọ yẹn, gbogbo nǹkan mi lọ smoothly ni. Bí mo ṣe ń lù ló ń dún. Àbí ìgbà tó yẹ pé áńgẹ́lì wọnú ilé mi. Ọlọ́run.
Well, that's life. A jẹ́ pé ẹ ti ń fẹ́ra yín nìyẹn.
No, mi kọ́ ló fífẹ́ sí i.
Ah, kí ló mean o ìkọnu fífẹ́ sí? Èèyàn ń gbénu ilé ẹ, ẹjọ́ ń sùn, ẹjọ́ ń jí.
A kàn ń fọ́ra wa ni.
Fífọ́ is allowed.
A kàn ń fọ́ra wa lásán.
It's okay.
But mi ní parọ́ fún yín. Tí n bá ṣèṣì rí ọkùnrin kankan tó súnmọ́ gan yìí, mo máa ń ya wèrè gidi ni o.
Bí káyọ̀ máa gbóná gbóná.
Ah! Máa jealous bí nǹkan mi ni o.
Irọ́ ni o.
Ọlọ́run.
Ẹ̀ẹ́n, jọ ń torí ọ̀hún kí wá ló ń ṣe ẹ̀yẹn?
Mo mọ̀.
O ti yóò fẹ́.
That's love.
Power of love.
Ẹ wọ ilé ọmọ tó bá ní mo yóò fẹ́, mo yóò fẹ́ náà ni.
Ọ̀rọ̀ ọ̀fẹ́ o, the power of love.
Ọlọ́run ni mo bá fún ọmọ yẹn, mi ò dúró ọmọ yẹn níṣẹ́. Mo fọ́ o, mo fọ́ o, mo fọ́ o.
It's a good thing.
Hey, ọ̀rọ̀ ọ̀fẹ́ o.
Wọ́n ló mọ̀. Pẹ̀lẹ́ ló gba microphone lọ́wọ́ Sáyìndé.
Ṣé mọ̀ pé adìyẹ ńlá àgùnṣà irun ara ẹni ò jẹ́ ká mọ̀? Bẹ́ẹ̀ mo fẹ́ bẹ̀rẹ̀ question kan lọ́wọ́ ẹ̀. Ó ṣe jẹ́ pé division tiwa yìí kankan ní gbogbo ìwà burúkú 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 burúkú, wọ́n gé wọn lọ́yàn bí, wọ́n gé wọn lábẹ́, wọ́n ṣá wọn lọ́pàá, wọ́n gé orí ọmọ kékeré, ó ṣe jẹ́ pé ọ̀dọ̀ wa yìí ló ti ṣẹlẹ̀. No, just tell me. Bóyá abẹ́yìn òrè ẹ̀ ẹ̀rọ bẹ́ẹ̀ mi ṣe ń rò ṣá. Ẹ dáhùn. Ní ojú commissioner for police bóyá wa yẹn, ẹ bí ìgbà tá a ṣe nǹkan kan rárá rárá tọ̀ lórí lójú ẹ̀. Between me and you now, kí lẹ fi ìpalẹ̀ ṣe?
Sir, according to my own research, mo discover pé àwọn tó ń ṣiṣẹ́ yẹn wọ́n pọ̀ gan. So tá bá ṣiṣẹ́ wa bí iṣẹ́, tá bá gbà kan nínú wọn, ó ṣeé ṣe kó ka àwọn tó kù.
Kí ló fún ẹ ní assurance pé àwọn tó ń hùwà burúkú yẹn náà lóyún náà ń gbé?
Sir, from my own point of view, tí ikú ilé ò bá pa ni, tòde ò lè pààyàn. Tí kò bá sí pé àwọn ará inú ilé mọ̀ ń pa ẹ̀, ẹ wo the man tó pa last. Tí ará ilé ò bá mọ̀ ń pa ẹ̀, lọ́ máa invite àwọn ará ìta kó wá carry out operation yẹn.
Akeem.
Sir.
Kí ló fún ẹ ní assurance? Now, ẹni tó ń hu ìwà burúkú kò máa kọ́ síwájú orí báyìí. Ẹni burúkú ni mí. Bákan náà ẹni rí ò kọ́ sígbà yà pé ní rí ni mí. Ibi tí wọ́n gbé sọ̀rọ̀ lọ yẹn pé kákan èdè kí ọmọlẹ̀. No, it's not done anywhere. Ẹ ní láti bá research yín dáadáa kẹ má kàn mú innocent kẹ lọ fìyà jẹ lásán lásán.
Another option, sir. Mo ní believe pé tí a bá lọ sí àwọn clubs tó ń ṣe káàkiri yẹn àtàwọn joint àti bí ẹ̀mí ní base ní vicinity, tá a bá máa fi mú bíi márùn-ún bíi mẹ́fà nù wọn, tá a bá tọ́jú wọn dáadáa, wọ́n á jẹ́wọ́ àwọn tó ń invite wá ṣe gbogbo operation báyìí láti ní vicinity wa yìí, sir.
Yeah, that's a very brilliant idea. Yes. Yeah. Nítorí pé tí ẹ bá wọnú àwọn clubs wọ̀nyẹn, kì í ṣe ọjọ́ tẹ́ débẹ̀ lè máa kó yàn. Ẹ mọ̀ iṣẹ́ yín ni, ẹ dẹ̀ ní máa lọ bẹ̀ kẹ́ wọlé dání. Now gbogbo àwọn tó jẹ́ bad decks ẹ máa mọ̀ wọ́n, ẹ rí wọn, ẹ lọ síbi tó máa ń ṣe kí lórúkọ àwọn ọmọ tó ń kọ hip hop àbí ọkọ yẹn. Enter to their club. Right?
Okay, sir.
From there, a máa rí nǹkan tá a fẹ́ o.
Mẹ́rìírí oh, mo rọrẹ olóńgbò látẹ.
A máa rí nǹkan tá a fẹ́. Best of luck.
Nà ayé yìí dorí kodò, yeah. Ó tójú sú mi. Bàbá ṣé wọ́n bẹ lókè.
What is it?
What? Bukola.
Huh?
Bukola, please. I want you to marry me.
Jude, I'm sorry. I can't.
No, Buki, please don't say that.
Má turn down proposal mi jọ̀ọ́, please. I want to marry you.
Jude, I had wanted to tell you this for a very long time. Mo ní nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ, ó dẹ̀ wà very very important.
Please, nothing can be more important than this. Please, nothing can be more important than this. Just say yes. Then we'll talk later.
Jude, I can't say yes. Jọ̀ọ́, jẹ́ kí n sọ nǹkan tí mo fẹ́ sọ náà, jọ̀ọ́.
Okay, Mama.
My friend, Jude, I know you more than yourself. I know the kind of job you do. I know you.
What do you mean?
Jude, mo mọ̀ pé gbogbo iṣẹ́ tó ń ṣe illegal ni. Ìyàwó tó ń ṣe gan, mo mọ̀ pé ó fi mi lójú ni.
Hey, who are you?
Jude, I'm nobody. Just calm.
Who are you?
Just calm down. I'm not here to hurt you. I'm not here to harm you. I'm just here to help you, please.
Tell me, what kind of a lady are you?
Torí oore tó ti ṣe fún mi ló fẹ́ jẹ́ kí èmi náà help ẹ jọ̀ọ́. Just sit down, please. Baba, this is my friend. His name is Jude.
Kí ni tó wí?
Baba, ẹ má bínú sá. Ọ̀rẹ́ mi ni, orúkọ ẹ̀ ní Jude.
Ìyún yé mi bá wọn. Kí ni ìrànlọ́wọ́ tẹ́ ẹ fẹ́ kémi ò ṣe fún yín?
Bàbá, mo fẹ́ jẹ́ kẹ́ bá mi ro lágbára. Kí apá yín má ka, kí apá ọ̀tá kó má ka, tó bá lọ bí iṣẹ́ kó máa lọ rí kó máa bọ̀ rí.
Ò pé kí n ró ọ̀rẹ́ rẹ lágbára.
Bẹ́ẹ̀ ni bàbá.
Kágbára ayé kankan ọmọ ká.
Bẹ́ẹ̀ ni.
Òkú ọmọ ṣe. Obìnrin rere ní ọ̀. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, àṣírí ayé ń bẹ lọ́wọ́ ẹni mímọ́. Àṣírí ìṣe òkùnkùn ń bẹ nínú ìṣe òkùnkùn. Ìbà rẹ kábíyèsí mi ọba òkè, ọba tẹ́ rẹ kárí ayé. Ebóun lọba lónìí, ọba lánàá, Olódùmarè tó lọ́jọ́ gbogbo. Ẹni tó máa yí ọmọrú iṣẹ́ táyé ń ṣe, ẹni mọrú iṣẹ́ táyé ń ṣe ọmọ ayé, ayé anọmọnọyé, àhánà àgbàlagbà páràkì. Ayé ní fẹ́ ní ṣoṣoṣo bí ọmọ ojú wọn. Ayé ní pọ́n ní tí ń tún tọ̀já di ẹni téèyàn ń jábọ́. Ayé tí ń gbé ní sókè tí ń jọni mọ́lẹ̀ tá à ní ṣe é rí mọ́. Tó tó ayé, mo mọ̀ júbà o. Èmi ṣetán àti ró lágbára. Mo ṣetán àti ràn lọ́wọ́. Ebi iṣẹ́ tí mo jogún lọ́wọ́ bàbá mi ni. Àní bàbá mi lòdì lóru kan bẹ́bẹ́. Ọ̀bẹ rìrì bẹ́ rìrì lóòkùn. Ó fi iṣẹ́ ìlé mi lọ́wọ́ ni. Àní mo mewé mo megbò. Bí n bá ti fọwọ́ ọ̀tún jáwé jíjẹ́ ní ọmọ jẹ́. Tí mo bá ti fòṣì wágbò gbígbà ní ọmọ ọgbà. Ó sì ti wí o, ó ti sọ. Ó ní gbogbo ohun tí mo bá ti fewé àtegbò ṣe, ó di dandan kọ́ mọ́ ọ jẹ́. Òní ń ro lágbára. Èmi ṣetán àti ró lágbára. Ṣùgbọ́n lọ́nà kan ni o. Ọ̀nà ọ̀hún ni wípé lákọ̀ọ́kọ́ bó ti dúró yìí, nǹkan ọmọkùnrin ẹni lèmi ó gbà. Bí n bá ti wá gbà, ìní papọ̀ mọ́ àwọn nǹkan kan. Ó dilẹ̀ rẹ́súrẹ́sú.
That's not possible.
Bàbá, no.
Ah, you know, possible.
No.
Ọ̀fẹ́ lẹ́yìn.
Bàbá, bàbá, bàbá mi fẹ́.
Ọ̀nà kejì rèé. Ọ̀nà kejì ni wípé bá a bá lè rí ọmọ obìnrin kan tó bá fẹ́ lójú, tó fẹ́ nímú, tó fẹ́ bí olólùfẹ́ rẹ̀, tó lè bá gbẹ́bọ kàǹkà tí kagún láyà, ó dìkó oríta mẹ́ta ọ̀nà àrà lọ́dọ̀ àwọn yèyé mi. Ìyún ti tán bá wọn. Tó bá ti débẹ̀, ó ti dàkọ nínú.
Bàbá, ìyẹn dà, máa ṣe, máa bá ṣe. Bàbá ti ready, a máa ṣe yẹn.
Ọba gbé.
Bẹ́ẹ̀ ni.
Ó sì dán lójú pọ̀ ọba gbé. Ọ̀dà náà kò burú. Èmi ọmọ amóhun délẹ̀ rẹ́súrẹ́sú. Ìmú délẹ̀ rẹ̀sùrẹ̀sù.
Ìmú débi tọmọ tí ń kú tí ìyá rẹ̀ ò gbọ́dọ̀ sunkún, débi tómi jẹ́ ojú rẹ̀ gbọ́dọ̀ bọ́lẹ̀. Èmi ò mú débẹ̀. Ẹ wò, ẹ kàn lọ rèé mú owó díẹ̀ wá ni. Tẹ́ ẹ bá ti mú wá, òun ti dò yígíyigì nù. Ó dò yígíyigì, ọ̀tá omi o, ìwọ ti dò yígíyigì, ìrè ọ̀tá ó dò yígíyigì, òkú mọ́.
Ṣé wọ́n ń bẹ lókè? Bàbá ṣé o rí? Ṣé wọ́n ń bẹ lókè? Tómi wo ṣẹ́ ọwọ́ wa. Ṣé wọ́n ń bẹ lókè? Bàbá ṣé o rí? Ṣé wọ́n ń bẹ lókè? Tómi wo ṣẹ́ ọwọ́ wa. Báwo lẹni mẹ́ta yóò ti dúró ní méjì? Èèyàn méjì ò lè rebi kan bí kò ṣe pọ́n fẹnu kò. Kí ló ń ṣẹlẹ̀? Ó ṣòkun. Bàbá. Ṣé wọ́n ń bẹ lókè? Bàbá ṣé o rí? Ṣé wọ́n ń bẹ lókè yìí? Tómi wo ṣẹ́ ọwọ́. Ṣé wọ́n ń bẹ lókè?
Bàbá kí ni?
Ọ̀pọ̀ ọmọ pò lóyún.
Àmọ́.
Ọmọ.
Nú àmọ́.
Sórí o, ẹni tó bá gbérú ẹbọ tó gbé yìí, onítọ̀hún ò tún róyún nímọ̀. Ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ ni wípé nígbà tí wọ́n mọ̀ pé ó lóyún, kí ló dé tí wọ́n ò wí fẹ́mi? Kémi ò ti ní kí wọ́n ò dúró náà. Nígbà tó o bá dọlọ́mọ kan láyé, káwá ṣẹ̀ṣẹ̀ wàá gbé ẹbọ. Ọwá ń sọ ní ìsìn ọlọ́ọ̀rẹ́ jẹ. Wò ó gbọ́ mi dáadáa o. Ẹyẹ kánnakánná kan kò tún bá ẹyẹ kánnakánná kan sùn kó dóyún. Àdọ́kùnrin ni àtàdọ́bìnrin èyí lájọṣepọ̀ kí wọ́n dọlọ́mọ láyé. Bọ́ ọ bá gbọ́ pa òjò lọ́rọ̀, ọ ò bímọ kankan mọ́nù. Ní kíni? Wọ́wọ́wọ́wọ́ mọ́jọ mi okun ọmọ tí ń bẹ lójú rẹ̀ mọ́jọ bọ́lẹ̀ o. Ṣé orí wọ́n tiẹ̀? Tẹ́tí inú rẹ̀ bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ mi dáadáa o. Sọ̀rọ̀ ọmọ tí ń bẹ lórí ìdúró yìí. Ọmọ tí ń bẹ lórí ìdúró yìí, ó ti dé egungun ẹja àti so mọ́ Ọlọ́run. Egungun ni o, kò ṣeé jẹ, kò sì ṣeé sọnù. Tájá àti kolokolo rẹ̀ báyìí wọ́n jọ ń lọ ni. Kolokolo ajá ò ní gbélé kájá ó lọ, àtiwọ́ àti ẹ̀ lẹ́jọ́ mọ́ ṣe wọléwọ̀de. Ó ti dẹ́yinjú rẹ̀, ọmọ fẹ́ lójú, ọmọ fẹ́ ní múni. Sọ́dà ya rẹ̀ báyìí o, ò gbọ́dọ̀ yá o. Mo ti so ẹ̀yìn méjèèjì pọ̀, kẹ̀lẹ̀bẹ̀ ní ọ̀lọ́wọ́, kẹ̀lẹ̀bẹ̀ ní ọ̀lẹ́sẹ̀. Bá a bá ti túlẹ̀ báyìí pẹ̀ mọ́tí báyìí ní í ṣe pọ̀ mọ́lẹ̀, ẹ̀yin méjèèjì ti jọ dirẹ́gínù, ò gbọ́dọ̀ yá o. Ẹ̀yin ewọ́ bẹ̀rẹ̀ o, ìwọ́n tí ọ̀wá gbọ́dọ̀ jẹ̀gbín mọ́ o. Bó ti wù pínpín wọn dáa tó, ò gbọ́dọ̀ jẹ́ mọ́. Wọn ò bá yí láta, wọn ò bá mọ́ yí láta, kódà kò jó dídí, kó jó bíbọ̀, wọ́n jẹ mọ́. Bọ́ ọ bá bá wọn fẹnu kàn wò ó, kolokolo ayé ó sì lùlù fún ọjọ́. Èmi mo wí bẹ́ẹ̀ fún ojú bá ń lọ.
And now, baby, yes, this time around, you have to say yes. Come on.
Jim,
Okay.
I'm not the perfect girl for you.
What do you mean?
Ó mọ̀ pé mi ò lè bímọ mọ́. Mi ò dẹ̀ fẹ́ situation tó jẹ́ pé tí bá ṣe little things, ó máa sọ pé mi ò mọ̀ ṣe mọ́.
Come on. Ọlá.
Yes.
Mi ò kí ẹ ń pa ọmọ. I'm particular about having you in my life. Honestly, ìwọ ni mo fẹ́. I love you. Please don't say no to me. Oh yes, I mean it. Because I love you. I love you. So, yeah. And yes.
Baby, má bínú, mo tiẹ̀ ti sọ ṣá, mi ò mọ̀.
Ah, wàhálà ẹ̀ ti pọ̀ jù.
I'm sorry, má bínú.
Wàhálà ẹ̀ pọ̀.
Níbo ló wá lọ ń sìn? Mọ̀ pé àṣírí kitchen rẹ̀ jẹ́ ká gist náà.
Gist wo ló fẹ́ gbọ́?
Kí ló ṣẹlẹ̀ láàrin wa àti Ọ̀túnba Williams?
Ah! Jẹ́ n fẹ́. Ṣé Ọ̀túnba Williams ẹ̀? Bàbá wèrè olórí burúkú ni. Àrùn mi iṣẹ́, màá jíṣẹ́ tó rán mi, kò dẹ̀ ní fẹ́ sanwó. Ah, èmi ò rí irú ẹ̀ rí náà. Ok, ó ní kí n bá òun pa architect Adé. Mo pa architect, ó san advance mi, ìsan balance ní gòbé bá dé. Ah, kí ló dé tó máa ń ṣe bí wèrè bẹ́ẹ̀ yẹn?
Kí ló tó máa ń ṣe bẹ́ẹ̀ yẹn náà? Ṣé wọ́n lè rí ọ̀kan nínú àwọn ẹbí wọn kọ́ lè máa ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn ni? Àbí kí ló dé wò tó bá ti mọ̀ pé àwọn máa fún baby mi problem, bóyá kọ́kọ́ lọ gbéṣẹ́ wọn fáwọn family wọn kó má máa fi bóyá apá àwọn fi dẹ̀ àbí nǹkan kan.
Ọ̀ àṣẹjọ́ ẹ̀ wá ni. Ẹjọ́ ẹ̀kọ́ náà, Ọ̀túnba Raymond tí mo meet through ẹ̀ gangan, òun ni mi ń fún respect. Òun kọ́ lè mi ń respect, Ọ̀túnba Raymond ni mo ń respect náà.
Ọ̀túnba Raymond wo nìyẹn?
Ah, Ọ̀túnba Raymond kan náà tó popular.
Oh, mo ti mọ̀ mo ti mọ̀.
Àwa mọ̀ wọn náà.
Àwọn wá ń kọ́.
Ah, wọ́n ṣe ń bá wọn ṣiṣẹ́, kò kàn síṣẹ́ ńlẹ̀ ni. Ah, àwọn yẹn twilight respect. Kò sígbà tí mo bá Ọ̀túnba Raymond ṣiṣẹ́ tẹ̀mí gan ò gbà tí inú mi ò dùn. Bọ́túnba ṣe wà yẹn, ẹ́ mo ò bá wọn ṣiṣẹ́ ni màá ti mú èèyàn bíi mẹ́jọ kúrò lọ́nà. Bí ẹ̀kan wà tó fún lóyún gbà yẹn tó fẹ́ dalé wọn rú. Tóyún tóyún wọn ní kí n finish ẹ̀, mo mú kúrò lọ́nà.
Oh.
Ah, ah, ọ̀rẹ́ wọn kan náà, kọmíṣánná yẹn náà á lọ ṣe fúlẹ́ńgé fúlẹ́ńgé fúlẹ́ńgé. Mo mú kúrò lọ́nà. Fi wá rí last iṣẹ́ tí mo bá wọn ṣe, ìyẹn ló trip mi fúnra mi jù. Young chap ní bọ̀bọ̀ yẹn, but ó lówó lọ́wọ́ gan. Bó ṣe lọ ń bá Ọ̀túnba dúró pé kékeré kan náà, ah, wá Ọ̀túnba Raymond, mi ò ń fi wọ́n ṣeré o. Wọ́n ṣe ní kí n delete system ìwèrè nìyẹn. Mo pàdánù 7 million cash lọ fún mi.
Wow, that's a whole lot of money.
Òun yàtọ̀ sí Chief Williams, olórí burúkú Chief Williams, CC Bitters ló mú àṣeyàn nìyẹn ni.
Ìwọ ti bẹ̀rẹ̀ tiẹ̀ nìyẹn.
Àwọn tí ẹ jáde.
Baby, ṣáà rọra o. Iṣẹ́ tí kò ní máa stress ẹ̀ ni kò máa ṣe o.
Ẹnu kìnìún lówó wà, a ní láti ṣe ni, ṣùgbọ́n ẹni tó bá fẹ́ tó bá ṣe yamayama mi náà ṣe kí ni, máa delete ẹ̀, máa bà memory card ẹ̀ jẹ́ straight.
Fẹ́ stress
Ó ṣe dára ní wọn ẹ. Báyìí kí ló fi quickie in the kitchen.
No problem.
Quickie in the kitchen. Quickie in the kitchen.
Baby, má bọ̀.
Àwọn dà.
Èmi àwọn rèé o. Àwọn rèé.
Yes. What can I do for you?
I'm Inspector Akim Lawal.
Babatunde Badmus.
Ìgbà náà wà ń kọ́. Kí ni mo fẹ́ fi yẹn ṣe? What can I do?
Sir, your attention is kindly needed at our station.
Again? Èmi lẹ ń bá sọ̀rọ̀, èmi lẹ wọnú ilé mi, lẹ ń sọ òyìnbó, kò ní dáfẹ́ tó kọ́ ẹ lóyìnbó. Èmi ló ń fún òyìnbó bá sọ̀rọ̀. Sórí yín gbalẹ̀ ni. Ẹ tún wọnú ilé mi wá again. Ẹ ń sọ pé wọ́n need èmi station. Ẹ má kan àbùkù, ó yẹ jáde kó nílé. Get out.
Sir, ẹ pọ́nra ilé gan.
Kí ló fẹ́ ṣe? Ah! Ó fẹ́ yìnbọn fún mi. Ó fẹ́ yìn mí bọ̀. Yìn yìn mí.
Baby, tí ẹ calm down, iṣẹ́ òṣìwò tí ẹ lẹ máa ṣe yìí. Iṣẹ́ rere lẹ máa ṣe again, ẹ tún padà wá. Kí ni problem yìí gan? Bẹ́ẹ̀ ṣe ṣe nìyẹn, tẹ ṣe mí léṣe lójú. Tẹ mú mi lọ station yìí bọ̀ náà tí bá tẹ̀lé yín. Wàhálà gbogbo DP everybody ni mo máa bójú yín jẹ́. Ẹ̀yin oníṣẹ́ kó tẹ̀ jẹ́ kó gbaṣọ lọ́rùn ṣó tẹ̀rẹ́ lè. Ẹ̀rí bọ́ ṣe rí àwọn oníṣẹ́ òṣì.
Ṣebí tí wọ́n bá ti ẹ̀ràn yàn ń ṣe irú àfitọ́mọ jẹ ni.
Bẹ́ẹ̀ni.
Ah, kí ló ń ṣe yín náà? Ok, màá surprise yín, màá tẹ̀lé yín. Especially ìwọ yìí, màá make sure pé wọ́n gbaṣọ yẹn lọ́rùn ẹ̀.
Ọlọ́run á fún yín ṣe.
Tí bá wọlé tí mo lọ mú kọ́kọ́rọ́ mọ́tò, ẹ̀yìn ìbọn tó wá bí ìyá ẹ̀yìn ìbọn ẹ̀ tígà. Àwọn nǹkan yìí ọkà.
Ẹ sà.
Máa mú kọ́kọ́rọ́ mọ́tò mi. Àwọn idiot wúwo yìí. I have nonsense. Nonsense. Ah, ẹ fi mi síbí, ẹ fi ìyàwó mi síbòmí, ẹ fẹ́ máa lọ finger brain ẹ àbí? Kò sí èsì, kò sí anything. Gbogbo yín pátá láṣọ máa bọ́ lọ́rùn yín. Just wait and see. Uncle Daniel. Ah. Uncle Daniel, police báwo? Kí ló ṣẹlẹ̀? Báwo? Ah, ọlọ́pàá báwo? Kí ni kò tó ṣẹlẹ̀? Tọ́.
Bukky! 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 Bukky!
Hey, please stop that. Kó gbajúmọ̀ ẹ̀.
Kò wá tán bí.
Tán bí ìwọ onípò kò wá tán bí omi ti tẹ̀yìn ọ̀gbìn lẹ́nu. Ìgbàgbé ló ṣe ọ́ wípé ọba kan ò jẹ́ títí.
Hello, Mr. Jude.
Ìgbàgbé ló ṣe ọ́.
Ṣé ẹ ti ríra yín sìn dáadáa? Àbẹ́yìn kan lẹ wà ń bẹ̀. I'm sorry, jẹ́ bóyá kí n tún replay ẹ̀ fún yín.
No, please, fọlọ́run bẹ̀ yín torí Ọlọ́run. Ẹ jẹ́ ká discuss. I can do anything to.
No, nǹkan tó jẹ́ kí n máa sọ bẹ́ẹ̀ sí ni pé ṣe ń péjọ tí ẹ wà pẹ̀lú mi ń bí, ẹ jẹ́ kí n mọ̀ pé mi mọrú ẹni tó jókòó wájú mi. Àwa ọlọ́pàá tẹ̀ ń wò yìí, ẹ mọ̀ pé a mọṣẹ́ rárá àtọ̀.
Ẹ mọ̀ ṣe.
Bóyá kí n fún yín tí ò bá sí fún yín bí kí n fún yín ní fóònù. Bóyá kọmíṣánná lè tún fẹ́ pèsè àbí IG.
Mi mọ commissioner, mi mọ sergeant, mi mọ anybody. Mi mọ anybody lọ́lọ́pàá. Ẹ jọ̀ọ́, please.
Mr. Jude, try gan. Ẹ gbìyànjú gan. In fact, tí ẹ bá mọ nǹkan tó take wá tí gbogbo orí yìí kó tó di pé ẹ kó sínú akóló yìí. In fact, mo gbé dansaki fún ẹ. Yes. Tó máa sọ pé ní gbogbo ọmọ tó bá ń ṣe, mo lè fi ọwọ́ sọ̀yà ẹ.
Thank you, sir.
Mo wá mọ̀ọ́mọ̀ pé ẹni
Yes, sir.
tó pé wọ́n ní ká fi ọ̀tún wò sí ká fòsì wọ̀ ọ̀tún lọ́wọ́ fi máa mọ́. Gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ ní àdúgbò wa yìí látòkè délẹ̀, èní wọ́n bẹ̀yàn lórí, ọ̀la wọ́n gé apá ọmọdé, wọ́n fa abẹ́ nìkan, wọ́n ṣe gbá, gbogbo ìwàkiwà pátápátápátá division wa yìí ló ti ń ṣẹlẹ̀. Architect Adé ni wọ́n pa yẹn, kò pẹ́ kò jìnnà náà tó pa Ṣìfọ́lá. A lè dákẹ́ ká máa wò báyìí. Otherwise, ọ̀bẹ á bá wa ń di o. What do you think we can do?
Ọ̀gá, ṣe rí ẹni tó ń ṣiṣẹ́ yìí, mo ti mọ̀.
O mọ̀?
Bẹ́ẹ̀ ni, sir.
Ọkùnrin àbóbìnrin?
Ọ̀gá, ọkùnrin ni, sir. Ṣùgbọ́n kò tíì sí concrete evidence fún wa láti arrest ẹ̀. So mo máa ní time láti jẹ́ pé mo máa meet ẹ̀. A máa jọ ṣe pọ̀. So èèyàn tó jẹ́ pé mo ti rí wípé tí n bá gbé súnmọ́, ó máa like mi ni.
Good.
Irú èèyàn bẹ́ẹ̀ ni. So mo ní time láti lè fi ṣe mọ́, láti lè fi rí pé a máa ní evidence láti arrest ẹ̀.
Tó bá jẹ́ pé tìyẹn, kò sí nǹkan tó fẹ́ tí mi ṣe fún ẹ.
Okay, sir. Mo máa ní láti jẹ́ pé kẹ́ fún mi ní chance, as in time, láti fi kúrò níbi iṣẹ́ for a while kí n rí.
My dear, o fẹ́ ní time fún àbẹ́ẹ̀kọ́ gbogbo ibikíbi tó ń kò lè wà lórí ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, sir. Bẹ́ẹ̀ ni, sir.
In fact, kó má débí ọ́fíìsì, nǹkan tó kọ́ máa ṣe fún mi ni pé make sure pé mi pẹ̀lú ẹ̀ and communicate. Even they are going to stay with him for 4 months or 5 months, mo ní chance láti approve yẹn fún ẹ. Do you understand?
Thank you, sir. Yes, sir.
Kọ́ wa tẹ ọ̀daràn ní tèmi.
Thank you, sir.
I wish you best of luck.
Thank you. Permission to fall out, sir.
You're welcome.
Ayékáyé lẹ̀ ń jẹ.
Ayékáyé.
Bọ̀ Jude, ayé kan ló wà.
Ẹ bẹ́ẹ̀ ni.
Torí pé tí ọba ti kúrò láyé ilé, èmi ò mọ ayé mi mọ́.
Ayé wa làwa ń jẹ àjà ayé aláyé.
Na so, na so. You don't understand. Láyé táwa wá yìí, àwọn ò mọ ọlá ò bọ̀ yẹn níta wà yìí, ẹ jẹ́ ajẹ́.
Ẹ ó lọ, ó lọ.
Ọlá tiẹ̀ máa da.
Filẹ̀ ọkọjà yìí dé.
Àwọn ọmọ ló wọlé yìí.
Ọkọjà yìí dé.
Má bọ̀ bí, má bọ̀ bí òbí bí.
Àwọn yìí.
Àfi bí àbílẹ̀ ní. Ọmọ má wọrí, fi gbogbo bíbá ilẹ̀, àwa la máa ní bíbá ilé.
Ọmọ, kí ló ṣẹlẹ̀ gangan?
Ó rí pé lè jọ mí ni. Wọ́wọ́ ọ̀tún ẹ̀, wọ́wọ́ ọ̀tún ẹ̀, wọ́wọ́ ọ̀tún ẹ̀.
Ayé Wetin be this?
Wọ́wọ́ ọ̀tún ẹ̀.
Àwa ẹ̀dẹ̀ tí asáré pin. Ẹ̀dẹ̀ tí asáré pin. Kò sí wàhálà.
Kò mú jàdá ní rárá.
Kò sí nǹkan tẹ́mi ò ti ń jẹ.
Ó ṣe ó yá láìtàm bẹ́ẹ̀nà sórí ọ̀tá ẹ̀ bẹ́ẹ̀nà Wàá ṣoríire. Yéè, o bébì.
Ṣé kí n má parọ́ fún yín? Alẹ́ ìdún yàtọ̀.
Ó mi tí ìrora Ọmọ fi nǹkan tẹ̀, fi nǹkan tẹ̀.
Alẹ́ ìdún yàtọ̀.
Kò sọ gbẹ́gbẹ̀lẹ̀ gègé.
Èmi ọmọ.
Wàhálà tó bá.
Okay.
Sir?
Mo kẹ́kọ̀ọ́ kúṣẹ́.
Yes, sir.
Ṣé o sí any problem?
Yes, sir. Everything is going smoothly, sir. Okay, sir. For now, mo kàn need a backup, sir. Bọ̀bọ́ yẹn mo ti fi sáwọn trip kan. So mo need èèyàn kan tó kàn máa act bí babaláwo. You understand?
Baba what?
Babaláwo, sir.
Babaláwo.
Yes, sir.
Kí ẹ̀ ń lè ṣe pẹ̀lú case wa lẹ̀?
Ọ̀gá yín náà lẹ̀ ń kọ́ wa ń ṣe ẹ̀bọ̀ ìmọ̀ àwa náà tún fìmọ̀ kún mọ́ agbá research, so mo fi pé yẹn máa work.
Really?
Yes, sir.
It's okay, it's okay, it's okay. Èmi ò mọ ọkọ nípa ibi tó gbé badé yẹn. But tó yẹ pé nǹkan kan mi ló bá need, well, mo believe pé ó wà ní káwọ́ mi. But the issue of oní babaláwo dé, I didn't know anything about babaláwo or ìṣègùn. You understand?
I'm sorry, sir.
Yeah.
Mi ò mọ̀ bóyá mo lè come in, sir.
No, you're free.
Oh, thank you, sir. Sir, due to my own knowledge, sir, with the little experience tí mo gain pẹ̀lú dádì mi nígbà tí mo wà pẹ̀lú wọn. Sir, babaláwo ni dádì mi.
Babaláwo ni dádì ẹ?
Yes, sir. Wọ́n dẹ̀ mọṣẹ́ babaláwo gan. Àwọn gangan ní Balógun Ìbàràpá. Number one babaláwo ni wọ́n. Wọ́n ń fojú di wọn nílùú wa lọ́hùn. Tí èèyàn bá fojú di wọn, sir, bàbá mi, ó máa jẹ́ kí ẹ̀jẹ̀ gbẹ̀mú ẹni yẹn lára lẹ́sẹ̀kẹsẹ̀. Kò sí ogun tí bàbá mi ò tí ì jàre. Ah, yes, even sójà gangan ni wọ́n fẹ́ kémi gan lọ fún. Kí tó decide lọ́kàn ara mi pé ọlọ́pàá lèmi fẹ́ ṣe. Ṣe rí gbogbo ogun abẹ́lé ní ogun Dahomey ní ogun kìíní kan ní bàbá mi gan wọ́n ti jà yẹn rí, sir.
Abájọ náà tán bá ti sọ pé wọ́n lọ fún operation, you always òbí gbà tẹ́ pé àbí aládìfọ́nọ́rù ni.
Ah, no, ẹ mọ ogun yẹn ti wà ń bọ́dì torí iṣẹ́ tá à ń ṣe.
Àmọ́ abẹ́sí máa sá fún ẹ̀sìn.
Ṣe rí nǹkan tí òun sọ ń sìn, sir. Ẹ jẹ́ kémi act bí babaláwo. Bí bàbá mi ṣe ń ṣe gangan, kódà máa tún ṣe ju bí wọn àwọn gan.
O tún lè sọ̀rọ̀ bọ́ ẹ máa ń sọ̀rọ̀. Ẹ ti ẹ̀ dọ́nà, ok, àgbọ̀. Mi ò fẹ́ kó fuck ọmọdé yẹn up. Tó bá ti fuck up ara ó bá yé iṣẹ́ ìjọba pátá ní the cases, that means ó kò sí nǹkan kan mi tá tó lè ṣe lórí ẹ̀ mọ́.
Ẹ sà, ẹ má doubt mi. Gbogbo èyí tó ń gan sọ ń sìn níwájú yín àtijọ́ sọ nísàlẹ̀ tẹ́lẹ̀, bó ṣe sọ fún mi, èmi ti sọ, mo lè mi act bí babaláwo. Mo ní but tí ẹ̀yin bá ti fọwọ́ sí tábà déwájú yín, kékeré nìyẹn, ẹ̀yin ẹ̀ kàn fọwọ́ sí, má ṣe ju daddy mi lọ.
Ok, ṣé bí daddy yẹn ṣe máa ṣe kí n kọ́ rí náà?
Ṣe rí bàbá mi, ìjókòó tí wọ́n máa ń jókòó báyìí gẹ́gẹ́ bí àgbàlagbà. Tí wọ́n bá fẹ́ bá mi sọ̀rọ̀, wọ́n á ní, "Fáwọlé, múwèé kọ́ ọmọ kọ́lẹ̀ o." Wọ́n ní igúnnugún lẹ́yà jíjẹbọ, àkàlàmàgbò lẹ́yà jòkú. Igúnnugún ẹ̀yà jíjẹbọ ẹ̀yẹ ní í ṣe, àkàlàmàgbò ẹ̀yà jòkú ẹ̀yẹ ní í ṣe.
No, that's okay. It's not my fault. Àkàlàmàgbò sí ma. Adájọ́ wa ní ọ́fíìsì. Mo bẹ̀rẹ̀ sí ní sábà báyìí.
Ẹ má sá fún mi, sá.
Àti ní babaláwo, ìyáláwo bàbá ti wà ní ọ́fíìsì báyìí. Wo, that's cool, that's good. Ah, mo believe pé o wà satisfied with it.
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni.
No problem.
Thank you.
So that means we are going to work together.
Yes, sir, yes, sir.
Ọlọ́run fún wa ṣe.
Àmín, sir.
Oríṣiríṣi ṣẹlẹ̀ nílé ayé yìí o. Oríṣiríṣi ṣẹlẹ̀ nílé ayé yìí. Ọ̀rọ̀ yìí jọ mí lójú, ó ṣe mí ní kàyéfì. Ọ̀rọ̀ yìí jọ mí lójú, Ọlọ́run nìkan ló yé. Ó yé ọba mi, ohun tó pamọ́ kedere ní níwájú rẹ̀.
Ní kí wọ́n.
Ó yé ọba mi. Ara mẹ́rí o, mo rọrẹ́ olóńgbò látẹ́. Ọ̀rọ̀ náà sọ sí mi lẹ́nu lóye, ó dẹ̀ tún
Kò tiẹ̀ gist mi ń pa ibi tó lọ.
Ah, gist wa o.
Ayé! Mo gbé nǹkan kaná, mo gbé nǹkan kaná, mo gbé nǹkan kaná.
Kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó gbé kaná tó gbé pò lórí iná?
Oh, baby, má bínú, mo tiẹ̀ ti sọ ṣá, mi ò mọ̀.
Wàhálà ẹ̀ ti pọ̀ jù.
I'm sorry, má bínú.
Wàhálà ẹ̀ pọ̀.
Níbo ló wá lọ ń sìn? Mọ̀ pé àṣírí kitchen rí, jẹ́ ká gist náà.
Gist wo ló fẹ́ gbọ́?
Kí ló ṣẹlẹ̀ láàrin wa àti Ọ̀túnba Williams?
Jẹ́ n fẹ́. Ṣé Ọ̀túnba Williams ẹ̀? Bàbá wèrè olórí burúkú ni. Àrùn mi iṣẹ́, màá jíṣẹ́ tó rán mi, kò dẹ̀ ní fẹ́ sanwó. Ah, èmi ò rí irú ẹ̀ rí náà. Ok, ó ní kí n bá òun pa architect Adé. Mo pa architect, ó sun advance mi, ìsan balance ní gòbé bá dé. Ah, kí ló dé tó máa ń ṣe bí wèrè bẹ́ẹ̀ yẹn?
Kí ló tó máa ń ṣe bẹ́ẹ̀ yẹn náà? Ah, ah, ṣé wọ́n lè rí ọkàn nínú àwọn ẹbí wọn kọ́ lè máa ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn ni? Àbí kí ló dé wò tó bá ti mọ̀ pé àwọn máa fún baby mi problem, bóyá kọ́kọ́ lọ gbéṣẹ́ wọn fáwọn family wọn, kó má máa fi bóyá apá àwọn fi dé àbí nǹkan kan.
Ọ̀ àṣẹjọ́ ẹ̀ wá ni. Ẹjọ́ ẹ̀kọ́ náà, Ọ̀túnba Raymond tí mo meet through ẹ̀ gangan, òun ni mi ń fún respect. Òun kọ́ lè mi ń respect, Ọ̀túnba Raymond ni mo ń respect náà.
Ọ̀túnba Raymond wo nìyẹn?
Ah, Ọ̀túnba Raymond kan náà tó popular.
Oh, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀.
Àwa mọ̀ wọn náà.
Àwọn wá ń kọ́.
Ah, wọ́n ṣe ń bá wọn ṣiṣẹ́, kò kàn síṣẹ́ ńlẹ̀ ni. Ah, àwọn yẹn twile respect. Kò sígbà tí mo bá Ọ̀túnba Raymond ṣiṣẹ́ tèmi gan ò gbà tí inú mi ò dùn. Bọ́túnba ṣe wà yẹn, ẹ́ mo ò bá wọn ṣiṣẹ́ ni màá ti mú èèyàn bíi mẹ́jọ kúrò lọ́nà. Bí ẹ̀kan wà tó fún lóyún gbà yẹn tó fẹ́ dalé wọn rú. Tóyún tóyún wọn ní kí n finish ẹ̀, mo mú kúrò lọ́nà.
Oh,
Ah, ah, ọ̀rẹ́ wọn kan náà, kọmíṣánná yẹn náà á lọ ṣe fúlẹ́ńgé fúlẹ́ńgé fúlẹ́ńgé. Mo mú kúrò lọ́nà.
oh.
Fi wá rí last iṣẹ́ tí mo bá wọn ṣe, ìyẹn ló trip mi fúnra mi jù. Young chap ní bọ̀bọ̀ yẹn, but ó lówó lọ́wọ́ gan. Bó ṣe lọ ń bá Ọ̀túnba dìbò pé kékeré kan náà, ah, wá Ọ̀túnba Raymond mi ò ń fi wọ́n ṣeré o. Wọ́n ṣe ní kí n delete system ìwèrè nìyẹn. Mo pàdánù 7 million cash lọ fún mi.
Wow, that's a whole lot of money.
Ah, òun yàtọ̀ sí Chief Williams, olórí burúkú Chief Williams, CC Bitters ló mú àṣeyàn nìyẹn ni.
Ìwọ ti bẹ̀rẹ̀ tiẹ̀ nìyẹn.
Ah, àwọn tí ẹ jáde.
Baby, ṣáà rọra o. Iṣẹ́ tí kò ní máa stress ẹ̀ ni kò máa ṣe o.
Ẹnu kìnìún lówó wà, a ní láti ṣe ni. Ṣùgbọ́n ẹni tó bá fẹ́ tó bá ṣe yamayama mi náà ṣe kí ni, màá delete ẹ̀, màá bà memory card ẹ̀ jẹ́ straight.
That's true, but mi ò fẹ́ stress fún ẹ.
Ó ṣe darling, don't worry. Eh? Bye, I feel quickie in the kitchen.
Alright, no problem.
Quickie in the kitchen. Quickie in the kitchen.
Now, ṣé ọlọ́pàá mọṣẹ́ sí àbí ò mọṣẹ́?
Ọlọ́pàá ń ṣiṣẹ́.
Wọ́n ṣiṣẹ́.
Ẹ mọṣẹ́.
Anyway,
Ọlọ́pàá mọṣẹ́.
yes.
DPO, I'm your brother. I'm your brother. Please. I'm your brother.
By the time, excuse me, my brother.
Consider Ẹ má jẹ́ kí
Ṣo pé àwa ò lóbìnrin lé àmọ́ bọ́n ṣe ń ṣètọ́jú obìnrin ló jẹ́ kí wọ́n lu obìnrin lọ́jọ́ yẹn, isn't it?
you are irresponsible.
Obìnrin.
You are a complete responsible father and husband. Torí Ọlọ́run ẹ jọ̀ọ́, àṣìṣọ àṣìwí òtọ́ sísọ.
Hey, my dear brother, advice kan ni mo fẹ́ fún ẹ. Má attempt pé o fẹ́ ní o fẹ́ sá o. Ìbọn tó àná station yìí, ó lé ní 100. Tó bá attempt anything, gbígbà tó kọ́ mọ́ mo fẹ́ commit suicide fúnra rẹ̀ ni. Ṣé kò ọ̀rọ̀ fẹ́lẹ̀? Ẹ mo ṣe ń fojú ọmọ commissioner wẹ̀ náà ni.
Mi ò mọ kọmíṣánná.
Okay, hey, officer, just take me away.
Jọ mo fọlọ́run.
Don't drag too much, otherwise they will mess you up.
No, ẹ má jẹ́ kí n dé court ẹ.
Kò wá tán bí ìwọ
Go gently and move out.
Please, ẹ má jẹ́ kí n dé court ẹ jọ̀ọ́.
alágbára.
Hello?
Ẹ fọ̀rọ̀ mi ṣe bí jẹ́.
Kò wá tán bí
Hello?
Ẹ má jẹ́ kí n dé court.
ìwọ
DPO.
Move.
onípò.
I said move.
I can do something. Ọlọ́run.
Kò wá tán bí
Hello?
Ẹ má jẹ́ kí n dé court. Ọ̀gá, you are my friend.
omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
You are my friend. Ẹ pa, ẹ pa. You are my friend. You are my
Ìgbàgbé ló ṣe ọ́ wípé ọba kan ò jẹ́ títí. Ìgbàgbé ló ṣe ọ́ báyé yìí ò lọ bí ọ̀pá ìbọn. Kò wá tán bí alágbára, kò wá tán bí wọ́n onípò, kò wá tán bí omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ọba kan ò jẹ́ títí.